Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ṣé wà jára ọtún bèbè ìjòkó ọmọ ọ̀rẹ́ ọ̀tún. Èèyàn tí mo ní ìgbàdí kó bọ́ síwájú. Ẹ̀sán fún tí mo ní kó bọ́ síwájú kó náwó. First time in history, first time in history. Olórí ọ̀dọ́ ìjòkó ọmọ lé wọ́n bọ́ síwájú ní náwó. First time in history tí mo ní ìgbàgbọ́ ṣe. Iṣẹ́ tí yàtọ̀ o, iṣẹ́ tí yàtọ̀ o. Iṣẹ́ tí yàtọ̀ o, iṣẹ́ tí yàtọ̀. Ṣayọ̀, iṣẹ́ tí yàtọ̀ o, iṣẹ́ tí yàtọ̀ o. Gbogbo ìjọba ọmọ ìlú máa ṣe. Àlàyé kì í fẹ́ bọ́ síwájú, ojú máa tì sí mọ́ni. But wọ́n tẹ̀lé. Èyí ká lè fa owó tí ẹ mẹ̀. Èmi ṣayọ̀ ṣe. Ìjọba tí ló lọ ṣe. Akọni tó sọ bẹ́ẹ̀ wọ́n bínú ọ̀pọ̀ ológo. Kò wọ́n pé kí àwọn lò ó. Àjọyọ̀ ní ọjọ́ kìíní lójijì lójú tó kiri aláta wọn pàṣẹ lórí lójijì lójú tó lórí lórí ilé àpò sí àfọwọ́wọ́ bẹ̀rẹ̀ sí ìsáré máa làpò sí ọlọ́tẹ̀lẹ̀ máa ṣe é sí àwọn ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.